Tí ó mú mi mọ olùṣírò owó yẹn.
Ẹni Owó yẹn.
Wọ́n á ní okay, wọ́n á lọ bá, ó tún lọ sọ fáwọn tó kù yẹn pé kìnìún àwọn yẹn wá ní okay, wọ́n fún pé kó wọ́n dá fóònù mi pé kán ṣí, kán tàn.
Padà.
Ìgbà tán tàn, mo ṣí gbogbo pattern, gbogbo nǹkan tí mò ń ṣe, ẹ̀ẹ̀kan kan ní ẹ̀ẹ̀kan tí mo ṣe yẹn wọ́n ti mọ̀. Gbogbo code mi, ẹ̀ẹ̀kan ni wọ́n ti mọ̀. So mo ṣí.
Àwọn kò ṣe pé wọ́n ń béèrè lọ́wọ́ yín pé yá máa tẹ̀ sí i, bẹ́ẹ̀ ṣe ṣe fúnra yín náà ti mọ̀.
Bí mo ṣe ṣe fúnra mi lẹ́ẹ̀kan ṣo yẹn wọ́n ti mọ̀. So mi tún wá ní owó lórí fóònù.
Fóònù. Ah.
Wọ́n ṣáà sọ pé mo gbọ́dọ̀ call.
Báwo láti á rí káàdì tá a fi pè?
Wọ́n á ní ok, kó jẹ́ kí n ra owó káàdì láti orí àkáǹtì.
Ah, ẹ wo.
Mo ṣáà ra káàdì. So mo wá pe ẹni tó jẹ́
Tó mú yín mọ olùṣèṣirò.
Tó jẹ́ assistant general manager wa. Mo wá pè. So ìgbà tí mo wá pè yẹn, yẹn wá ní òun ti gbọ́ ní pé kán jọ, bóun ti gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ní pé kán ṣáà jọ, kán máa pé kán ṣáà sì ní sùúrù, wípé wọ́n ṣáà ní pé kí ló fẹ́.
Ṣe nǹkan kan tó burú.
Wọ́n ṣáà ń sọ̀rọ̀ wípé owó, owó, money na money, we na money na money. Ìgbà tí kan máa wá sọ̀rọ̀ yẹn, tó gbọ́ Yorùbá yẹn máa sọ̀rọ̀ 25 million, 25 million, 25 million.
Díẹ̀.
Ìyẹn wá ní pé wọ́n ṣáà ní sùúrù, wọ́n wípé òun kọ́ ni ẹni tó ní Wípé àwọn náà máa ní ìdí láti pe ẹni tó ní ilé iṣẹ́ láti lè fi jọ sọ̀rọ̀ ni.
Ilé iṣẹ́.
Ìgbà tí pé kọ́ ṣáà ní sùúrù, kọ́ má ṣe anything, pé kọ́ má ṣe nǹkan kan fún mi. Ìyẹn ṣáà ń bẹ̀ wọ́n, ń sunkún lórí fóònù pòun wà ní ojú ọ̀nà ní pòun ti travelling bọ̀. Ìgbà tó yá tán cut yẹn, wọ́n ṣe wá fẹ́ máa dá fóònù yẹn padà. Wọ́n á ní pé nǹkan kan wá kó sí mi lọ́kàn pé kémi náà pé àwọn ẹbí mi.
Àwọn èèyàn mi.
Bí mo ṣe pé àwọn ẹbí mi nìyẹn wípé
Ẹ sọ fún wọn bẹ́ẹ̀ pé kó jẹ́ kẹ́ ẹ
pé kó jẹ́ kí n pe àwọn ẹbí mi. Ìgbà tí mo wá pè wọ́n, mo pe daddy mi. Bí bàbá tiẹ̀ wá ń sọ wípé àwọn rò pé bóyá mo wà nígboro ni mo ṣe ń pe àwọn. Ó ti wà nígboro, àwọn èyí tí ì lọ lé ńsìn yìí o, kíní kan kìnìkan kan. Mo ní ibi tí mo wà yìí, mi ò mọ̀ bẹ́ẹ̀.
Ó kọjá onígboro dé o.
Mo ní mi ì mọ̀ bẹ́ẹ̀ o, pé kán ti gbé mi o. Báwo ni bàbá ṣáà ń wọ́n ṣáà ń bara jẹ́ Báwo ni?
Bara jẹ́ láti ṣe.
Sọ àwọn yẹn wọ́n wá ní àwọn ò understand bí Yorùbá tí bàbá sọ.
Bàbá ń sọ.
Wọ́n ṣáà gbé fún ẹni yẹn, ẹni tó yẹn, pé ìyẹn ṣáà sọ wípé bàbá, Owó na money, money 25 million.
Ètò gbọ́ Yorùbá díẹ̀. Owó. Ló tún sọ fún bàbá náà.
Bàbá ṣáà ní bó làwọn ti fẹ́ rí 25 million torí Ọlọ́run.
Eléyìí báyìí.
Ṣáà fìbínú cut fóònù.
Fóònù.
Wọ́n tún pa. Ìgbà tí assistant GM yẹn pè, ìyẹn sọ fún wọn wípé kán ní sùúrù, pé kán fáwọn ní 30 minutes, wípé fóònù àwọn ti fẹ́ kú, nígbà wọn lè tí ì sí ní ìgboro, pé kán ṣáà jọ, kán ṣáà ní sùúrù, kán fáwọn ní 30 minutes.
Táwọn bá charge
So ìgbà tó wá fún wọn ní 30 minutes yẹn, wọ́n pa fóònù yẹn. Ìgbà tó wá di bíi wọ́n ṣe fún wọn níbi 30 minutes yẹn, lẹ́yìn yẹn wọ́n ṣáà jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ṣe tí n bá ń pariwo "Don Allah, Don Allah", wọ́n máa gbá, wọ́n máa nà mí.
Ẹ náà tún pè dùn àlà ń bẹ̀ náà.
Don Allah, Don Allah, kàdánkàdá, gbogbo àwọn kan tó jẹ́ Haúsá tí mo mọ̀ tí mo gbọ́ ṣáà ń sọ, wọn tiẹ̀ wò rárá.
Ẹ rò pé gbọ́ díẹ̀ díẹ̀. Ìfọ́tì ìfọ́mú ni.
Gbá bọ́n mọ́ mi lórí gbá wọn. Ìgbà tó wá ṣàyà, mo wá ní pé kán jọ, pé kán jẹ́ ká tó tún ẹni yẹn pè. Wọ́n tún wá tún fóònù yẹn tán, àwọn lọ́tàn gbogbo Phone lock, àwọn ló ń ṣe, àwọn ló dẹ̀ Ibi tí mo ti mọ̀ wípé gbogbo wọn, kò sí ní tí ò mọ̀ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí ní tí ò mọ̀ nípa fóònù
Lẹ́ẹ̀kejì. Ti mọ̀. Fóònù wọn.
So wọ́n wá pe ẹni yẹn, ìyẹn wá ní pé okay, ní pé òun ṣẹ̀ṣẹ̀ ń try láti pe àwọn tó tó yẹ kí òun pè Pé káwọn lè mọ báwọn ṣe máa rí owó, pé kán jọ kán báwọn reduce Owó yẹn, owó yẹn ti pọ̀ jù, báwọn náà ò lè ṣe pé èmi tó ń mú yẹn pé mi ò ṣe èèyàn kan tó ń gba owó kan gidi kan.
Tó yẹ tó òun pè ní. owó yẹn.
Ìyẹn ṣáà bara jẹ́ lórí fóònù. Ìgbà tó ṣàyà ṣá, daddy náà wá pè. Bẹ́ẹ̀ni yẹn ṣe cut call, daddy pé wọ́n ṣáà nìyẹn kíní kan. So daddy wá sọ wípé pé kán jọ pé kíní kan. Wọ́n ní bàbá àwọn gbogbo ìtẹ́yìn sọ, wọ́n kọ̀ ṣáà kọ̀ fìbínú cut fóònù pé gbogbo nǹkan tó ń sọ yìí, owó na money, na money, bring am, bring am. If you no bring am this night, na you go just waste your son, get out.
We no come for your son. With the person we are supposed to take, we no We no see am, so we just waste am, no bring money.
Sí à.
So ibi bá a ṣe ń lọ lójú ọ̀nà, bó ṣe ń béèrè lọ́wọ́ mi, tán ti wò wípé èmi ò kì í ṣe ẹni yẹn, Tán ti wá wò wípé olùṣírò owó nìyẹn.
ẹni táwọn táwọn fẹ́.
Tí mo sọ fún wọn wípé olùṣírò owó ọ̀dọ̀ wa nìyẹn.
Owó ni.
Ibi tí ọ̀rọ̀ wọn ti kọ́kọ́ bàjẹ́ pé ah,
Ẹran lọ àkẹ́ ẹ̀.
Pé àwọn ò lè padà lọ síta lọ gba lọ mú ẹni yẹn mọ́. Tó bá dẹ̀ yẹ pé ẹni yẹn ni, ìyẹn máa ìyẹn máa kú sọ́dọ̀ wọn ni, torí ìbọn yẹn ti ṣe léṣe gan.
Làwọn mú ìyẹn ìbọn ti bà á kọjá bó ṣe yẹ.
So bá a ṣe ń lọ náà, tó ń rí èmi, tó ń rí apá mi, tó ń rí pé Ẹ̀jẹ̀ yìí, tó ń rí pé èmi gan mi ò tètè mọ̀ pé nǹkan kan, mo mọ̀ pé nǹkan kan bà mí, but mi ò mọ̀ wípé ó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń yọ.
So bá ṣe wá ń fà mí, tó ń fà mí yẹn wá, mo ṣe gbé ọwọ́ mi sókè báyìí tí mo rí gbogbo aṣọ mi ti kún, Tiẹ̀ ti ya.
Ẹ̀jẹ̀ ti wà ńbẹ̀.
Ìbọn yẹn, bullet yẹn, ó ya ni, ó ya aṣọ yẹn débi pé ó wọlé jákọ̀. Ìgbà táwọn náà wá rí pé jẹ́ tó wá wò pé ọ̀rọ̀ yìí ó ẹni ó ṣáà fọwọ́ tẹ ara mi pé ah, ó strong yìí o. Bàtà ṣáà lọ, tá a kúrò ní gbogbo bẹ̀rẹ̀, tá a kọ́ ọ̀tán, wọ́n pa fóònù yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
A ti máa tó bí aago mélòó ń gbà yẹn?
Mi ò wo aago, ṣùgbọ́n bí mo ṣe ń wò ó torí òṣùpá, bí mo ṣe ń wò ó yẹn, gbogbo aago yẹn kò ju aago 8, aago 9 lọ.
Ilẹ̀ á ti ṣú.
A ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìrìn àjò míì, gba àjálẹ̀, gba oríṣiríṣi nígbà tẹ̀ fi rìn nínú àjálẹ̀ yẹn ò tiẹ̀.
Ìrìn àjò. Èwo ní tún jàjálẹ̀?
Ibẹ̀ yẹn kò bí èèyàn á máa wò òkè gegele báyìí níwájú, ṣùgbọ́n wàá dẹ̀ máa rìn nínú ilẹ̀, wàá máa rìn nínú ilẹ̀.
Nílùú Abẹ́òkúta yìí sì ló wà.
Èmi gan mi ti expect, àwọn gan náà mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà ní side ibẹ̀ yẹn.
Àwọn tí ẹ lè rí irú rìn bẹ́ẹ̀. Ó yá, nígbà wá kúrò ní orí pé ẹ pè ẹ pè, ẹ ṣáà ń bá rìn àjò yín lọ.
A bá rìn àjò wa lọ.
Kí ló wá tún ṣẹlẹ̀?
Adébì kan, nígbà tá a kúrò níbi àjálẹ̀ yẹn, tá a jáde síta, mo ti rò wípé express ọ̀nà márosẹ̀ la fẹ́ já sí.
Lẹ fẹ́ já sí.
Ibi tá a tún já sí tó ó tún ya èmi ó yà àwọn gan lẹ́nu, torí àwọn náà wọ́n ń ṣe ẹni tó mọ ẹni tó Ẹni tó síwájú tó ń kó wa lọ yẹn, ìyẹn gan, ìyẹn ló dàbí ẹni pé ó mọ ọbẹ̀ yẹn díẹ̀.
Èèyàn tó mú àgbègbè yẹn rárá.
So bá a ṣe wá jáde sí títì ìjọba àtijọ́ yẹn, a ṣáà tún wá ń lọ, a kàn tún pọ́n kí tá a bá ti fẹ́ wá fẹ́ já sí títì tó yẹ pé ibi tó bá máa já sí títì márosẹ̀, ẹni tó wà wájú yẹn á ní pé ká má gbàbẹ̀ yẹn, pé ká padà, ká padà sínú igbó, ṣáà máa já padà sínú ibi tí ò sọ́nà, máa wọ bẹ̀, ṣáà ń lọ.
Títì ọlọ́dà.
Níbi tá a wá ń lọ, bá ṣe wá ń lọ, a bá bì kan, ọ̀pẹ. Ọ̀pẹ, ẹni yẹn ń dá ẹmu ni. So ọ̀pẹ yẹn ó tó bí mẹ́fà àbí mẹ́jọ níbẹ̀ tó ti ṣubú.
Tó wà ńbẹ̀.
So ó ti gbé àwọn kẹ́ẹ̀gì tó máa ń lò, tó máa fi ń dá ẹmu yẹn.
Tó fi ń dẹ́mu síbẹ̀.
Òpin pé tóun bá tó bá di bí ọjọ́ kejì, àwọn àgbẹ̀mu.
Òun ò wá gbẹ́mú
Bọ́n ṣe débẹ̀, èmi ti rò pé ibi tán wà gangan tó jẹ́ pé ibi ilé wọn
Ibùba wọn níbẹ̀.
Bọ́n ṣe débẹ̀, oníkálukú kàn gbé, wọ́n kàn fa ẹmu yọ lábẹ́ kínní.
Ẹmu ni. Ẹ wo.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní dààmú tó lè rọ sínú kínní, ó rọ tó mú ṣáà ń dùn mọ́ra wọn lọ́wọ́.
Ẹmu ògidì.
Ògidì ẹmu. Wọ́n ṣáà ń rọ́ mọ́ra wọn, gbà mọ́ra wọn lọ́wọ́. Lẹ́yìn gbogbo yẹn tán ti rọ́ tí kẹ́ẹ̀gì tán gbé dání ti kún, tán dẹ̀ ti wà òkè.
Ti kún. Ó sì ti mú ó ti yó bá mú.
Àtúnṣe bẹ̀rẹ̀, àtúnṣe continue nìyẹn. Ìgbà tá a wá dé ibi tá a dé gbẹ̀yìn, ibẹ̀ yẹn jẹ́ oko. Ẹni yẹn dáko yẹn, ó wá ní ibi tó máa ń jókòó sí lẹ́yìn bí a tó bá ti ṣiṣẹ́ tó ti ṣiṣẹ́,
Tán nínú oko tó kàn ṣe bí ahéré tó máa ń sinmi sí.
Máa sinmi sí. So ó ní ìjókòó bíi mẹ́ta níbẹ̀. So bá ṣe yà à ń ibi tá a ti a kàn ń tọ́ gbogbo kíní yẹn náà lọ ni.
Ẹ mọ bí ẹ ń lọ pàápàá.
Àmọ́ ibi tá a lọ. Ṣùgbọ́n ó dé ibì kan gan tí mo kọ̀ wò pé tèmi gan bá tiẹ̀ ká tiẹ̀ ní pé mo tiẹ̀ wà padà bọ̀ gan, níbo mo fẹ́ gbà gan bá ń bọ̀. Ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run padà ṣe.
Ọlọ́run
Ìgbà tá a ṣáà débẹ̀, oníkálukú bẹ̀rẹ̀ sí ní mú jókòó. So àwọn mẹ́ta
Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ò jókòó?
Wọ́n ní pé wọ́n ṣáà ní pé kí n jókòó sílẹ̀ ńlẹ̀ níbì kan níwájú àwọn, pé kí n kó ẹ̀yìn sí àwọn. So wọ́n wá mú ìjókòó yẹn. So àwọn mẹ́ta tó mọ pé kíní yẹn, àwọn yẹn mú ìjókòó kọ̀ọ̀kan, wọ́n sùn sórí ọ̀kọ̀ọ̀kan. So bí mẹ́rin yẹn, ìgbà tó wá, àwọn tó kù kò sí àyè So àwọn tó lè sùn sílẹ̀ ńlẹ̀, àwọn tó lè sùn sílẹ̀ ńlẹ̀ yẹn, àwọn ìkan sùn, Ìyẹn tí ẹ̀ bo, ìyẹn bo ẹsẹ̀, borí, bo gbogbo ẹ̀.
Ìjókòó wọn. Àwọn ọ̀gá wọn ni wọ́n ti sùn sórí àga
Ìyẹn tó wá jẹ́ ìyẹn tó lead wa tó ṣáájú, ìyẹn gba ìbọn lọ́wọ́ ìkan. Torí ìyẹn sọ, nínú àwọn mẹ́ta yẹn, ìyẹn sọ pé òun fẹ́ sùn, ìyẹn tí ẹ̀ lo aṣọ ìbora ni. Ó sùn sórí kíní bẹ́ẹ̀, ó ti gbé ìbọn fún ẹni tó ṣíwájú yẹn. Tó wá ní pé kí ìyẹn máa ṣọ́ mi.
Ṣọ́.
Ẹni tó gbọ́ Yorùbá díẹ̀, ìyẹn náà jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ìyẹn náà sùn. Ìyẹn náà ti sùn. Ṣùgbọ́n ìyẹn ó kàn jókòó ni, ó fi ìbọn yẹn ti orí. So ó ń sùn, ó ń jí, ó ń tòògbé, ó ń jí. Ó ti so mí lọ́wọ́, wọ́n so mí lọ́wọ́.
Ṣé gbogbo bẹ́ẹ̀ tí ń bọ̀ náà ti so yín lọ́wọ́?
Ìgbà tá a dé,
Tẹ́ ẹ dé ibẹ̀ yẹn lọ so yín lọ́wọ́.
Wọ́n so mí lọ́wọ́. Wọ́n so mí lọ́wọ́ mọ́ ẹsẹ̀. Wọ́n wá fi igi sí àárín ẹsẹ̀. Wọ́n fi igi sí àárín ẹsẹ̀ débi wípé mi ò ní lè gbé ọwọ́, mi ò ní lè gbé ẹsẹ̀. Ọwọ́ gan ò ní ṣe yí rárá.
Ojú kan ṣáà ni olúwẹ̀ẹ́ wà.
Èèyàn ṣáà wà lórí ìjókòó yẹn. Nígbà tí ó ṣáà yá, tí ìyẹn ṣáà ń wò mí, ó ń ṣọ́ mi, ó ń ṣọ́ mi. Tó bá ti jí, mo wá rí wípé mo lè try láti ṣe igi yẹn.
Kó tiẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀hún.
Kó máa yọ díẹ̀díẹ̀. Ìgbà tí mo ṣe, mo ṣáà ń ṣe yẹn díẹ̀díẹ̀, ó yọ kúrò lẹ́sẹ̀ kan, ó ku ẹsẹ̀ kan, mi ò lè tú eléyìí. Ìgbà tó yá, òun jí, ó tají.
Èyí tó fìbọn sórí.
Tó fìbọn tó kàn fi tì yẹn, ó jí pátápátá, ó dìde. Ó fọ́, ó kọ̀ ṣáà họra, ó họra.
Kò rí gbogbo ń pé
Ó kọ̀ ṣáà tún, ó kọ̀ ṣáà kọ̀ tún wá síwájú mi ni, ó wá rí igi yẹn. "You wan escape, abi? You wan escape?" "I no escape. I no escape. Na when I just wan bend like this na so the stick remove." Ó wá jí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn pé, Wá sọ fún mi pé this guy wan escape.
Èyí tó gbọ́ Yorùbá. Ọ̀rẹ́ fẹ́ sá lọ.
So ó wá tún kinní yẹn ṣe dáadáa padà. So bó dẹ̀ ṣe ń tún ṣe yẹn, ó ti tún ṣe tán, ó ti ṣe gbogbo kinní yẹn dáadáa tán. Bí nǹkan kan ṣe ta mí ní ẹsẹ̀ nìyẹn. Ó ń ta mí lẹ́sẹ̀, mo ti rò pé bí àkéékèé ló ta mí. Mo ṣáà pariwo pé, "Ah, nǹkan kan ti ta mí." Mo ṣáà sọ fún yẹn pé kó jọ̀ọ́, kó bá mi wo ibẹ̀ yẹn pé nǹkan kan ti ta mí, ti ta mí ní ẹsẹ̀. Ìyẹn ṣáà tan iná fóònù, ó fi wo gbogbo ẹ̀ ní kò sí. There is no scorpion in this place. There is no scorpion. Ṣáà wo gbogbo ẹ̀, mo ní nǹkan kan ta mí pé kó jọ̀ọ́, kó bá mi so ibẹ̀ yẹn. Kó jọ̀ọ́, kó ṣáà bá mi so, kó jọ̀ọ́, ó ń ta mí gan, ó ń ta mí gan, kó bá mi so. So ó wá já okùn látara bàtà ìkejì. Já okùn yẹn, ó fi Ó fi so ibẹ̀ yẹn.
so ẹsẹ̀ yẹn.
So ìgbà tó wá so, ìgbà tó fẹ́ so yẹn, ó yọ igi yẹn. So ó wá tú mi tíntínní. Ó wá tú, ó kọ̀ release Tíntínní.
ọwọ́ yẹn díẹ̀.
So ìgbà tó yọ okùn àbí tó yọ igi yẹn, ó gbé lé mi lọ́wọ́. So bá mi so ibẹ̀ yẹn, òun jókòó padà. Tibí yẹn, ìyẹn wá pákó. Ó wá tẹ́ ẹ lẹ̀ síwájú ìkejì ẹ̀. Ó wá sùn dáadáa síbẹ̀. Ṣùgbọ́n òun ò sùn, òun náà ó padà dá ìbọn yẹn padà fún.
Fún ẹni tó níbọn.
Fún ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi kejì yẹn, ìyẹn náà gbé dání pé kó lè máa fi dáyà já mi, pé kó máa fi ṣọ́ mi. So ìyẹn náà sùn, ó ń jí, ó ń sùn, ó ń jí, kò fẹ́ sùn tán pé. So ìgbà tí mo wá rí pé ó ti tú àbí ó ti yọ igi, tí mo dẹ̀ rí pé ọwọ́ mi ti ń ṣe kíní dẹ̀, mo wá rí wípé okùn yẹn mo sì lè tú láti ìsàlẹ̀ pẹ̀lú ẹsẹ̀ mi.
Ẹsẹ̀.
Pẹ̀lú ẹsẹ̀ mi mo lè tú. Mo ṣe ń try láti tú nìyẹn pé kíní, ọwọ́ mi ṣáà wá ń free díẹ̀díẹ̀. Ìgbà tí mo rí pé mo lè So òun dẹ̀ rí, òun nìkan ṣo ló dẹ̀ tún kù.
tú. Àwọn tó kù ti sùn.
Àwọn tó kù ti sùn. Ìkan tiẹ̀ sùn débi pé igi yẹn já sílẹ̀ báyìí, ó tún tún igi yẹn ṣe. Igi yẹn. So ìgbà tó ṣáà yá ṣá, ó ṣáà tún wá ń bi mí léèrè wípé, Tó gbọ́ Yorùbá yẹn pé, "If your parents, if your people no bring money tomorrow, we go kill you o.
Ìyẹn tó gbọ́ Yorùbá díẹ̀.
These people cannot come and return like that without taking anything back." Mo ṣáà ní pé kó jọ̀ọ́, pé kó jọ̀ọ́, kó bá mi bẹ̀ wọ́n, pé kó jọ̀ọ́, kó ṣàánú mi, kíní kan, kíní kan. Mo ṣáà ń bẹ̀, tí ẹ wo gbogbo nǹkan tí mò ń sọ.
Ẹ̀bẹ̀ yẹn.
Ó ṣáà ń sùn, ó ń jí, ó ń jí, ó ń tají, ó ń tòògbé, ó ń tají, ó ń tòògbé, ó ń tají. Ìgbà tó yá, ó wá kúkú Sùn lélẹ̀, ó kọ̀ fi ẹ̀yìn lélẹ̀.
sùn.
Ó wá gbé ìbọn yẹn sórí àyà. Lẹ́yìn yẹn, ìgbà tí mo ti rí wípé, ṣùgbọ́n ọkàn mi ò balẹ̀ wípé bí ó ń sùn.
Àbí kò sùn, bí n bá lọ ní lọ, báwọn ará bí bá lọ mú.
Ìgbà tí mo ti rí pé ó ti fẹ̀yìn lélẹ̀, mo ṣáà wá ń tú okùn yẹn dáadáa, okùn yẹn ti tú tán ra pátápátá. So mo wá dọ́gbọ́n ṣe bí ẹni pé kò tí ì tú tán. So mo gbé igi yẹn náà lé mi lọ́wọ́ débi pé tí kejì yẹn gan bá rí, á sì rò pé gbogbo àwọn kinní yẹn ṣì wà dáadáa ni. Ìgbà tí mo wá rí pé ó ti wá hanrun, Tí mo lè rí pé àwọn méjì tí wájú mi, àwọn yẹn náà ti sùn dáadáa. Àwọn méjì kan náà wà tó wọ́n ti sùn dáadáa. Ẹnì kan ṣoṣo tó wà níwájú mi tí mi mọ̀ tí mi mọ̀ bí ó sùn, òun ló dẹ̀ dájú jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ọkùnrin bóyá lè sùn àbí ò sùn.
Mi mọ̀ bí ó sùn níbi tó wà yẹn àbí kò sùn. Mo ṣáà kàn fi gbàgbọ́ Kọ̀ wò pé nǹkan tó bá ṣáà máa ṣe èèyàn kò ní ṣe ẹlòmíì.
Gbé.
Mo ṣáà kọ̀ wò pé jẹ́ kí n dìde. So mo ṣáà bẹ̀rẹ̀ ní dìde díẹ̀ díẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀tì tó fi dè mí àti igi tó wà lọ́wọ́ mi.
Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹni tí ò bá dóko bá bẹ ẹnìkan ní òun àpè tí bàbá tòun ló tóbi jù. Ọ̀rọ̀ là á ti ń bá bọ̀ pẹ̀lú àlejò wa pàtàkì yìí, ẹni orí kó yọ nínú ewu àwọn ajínigbé. Ẹ̀mẹ́yìn náà fọkàn bá wa bọ̀ àti ìbọ̀rọ̀ délàjì rárá. Ẹ̀já dókè lọ́hùn náà, bàbá mú polówó ọjà, a máa tẹ̀síwájú. Ètò tá a pè ní Ṣáká Láàrin ilẹ̀ ṣì ń wò, ilẹ̀ ń gbọ́ lórí ìkànnì amóhùnmáwòrán Solar Distinct Television.
I am not happy with the children's performance in the studies.
How do you mean?
They can't spell simple words or even speak good English. I have spent a lot in their present school.
Really? What do you plan to do?
I think I need to change the school immediately.
You want to change their school? Why not bring them to Solar Distinct Group of School?
Solar Distinct Group of Schools. Where is that?
Education is the best legacy. Education is the key to success. Education is power.
The city of Abeokuta, introducing Solar Distinct Group of Schools.
The citadel of knowledge with the aim of making students legends are empowering them with the key to success. We have conducive classrooms, standard science laboratory, modern boarding facilities, and many more. Solar Distinct College is opposite Crown Royal Hotel, Abiola Way, Abeokuta, Ogun State. Telephone numbers are 080 343 863 83 or 080 644 740 33.
Solar Distinct College, the school with distinction.